Yálà tó bá yẹ kú ònú ẹ̀sìn bóun ò ṣe mọ́, ànábì ní lábẹ́ ṣẹ̀ríà, ànábì ní ẹ mú kú láyé. Ó ti di problem sí àlùmọ̀ lọ́rùn nìyẹn.
Ẹni tó bá lóun ò ṣe Islam ma, wọ́n yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o, àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ló ṣẹ̀ríà náà lẹ́mọ̀ gbọ́ àwọn oríṣiríṣi. Àní mọ́ tipátipá pọ̀ àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyè sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé njọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, ó ní pé òní fẹ̀sìn sílẹ̀, nítorí pé njọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́.
Màá wá sọ̀rọ̀ ipò mọ́ teachings tí mo ṣe ní àná àbíjẹta nípa law, ohun tí wọ́n ń pè ní òfin. Lẹ́nìkan wá béèrè wípé ṣé Sharia law ṣó wà flexible àbó wà fixed? Ṣẹ́rí tí wọ́n ń pè ní law, ó jẹ́ Sharia ni, ó jẹ́ common law ni, ó jẹ́ traditional law ni, they are all made. Ó wá require ìlú, ààyè àti àwọn èèyàn bá ṣe fẹ́ carry out àwọn law yẹn. Nígbà tí Ànábì wa Muhammad wà láyé, sallallahu alayhi wa sallam, Sharia law wà flexible, torí pé nínú law wọ́n pè kankan ní anasihu walimansuhu. Law kan tó exist, káwá gbé law míì dé, káwá fi parẹ́. So tá bá fẹ́ compare irú ìdájọ́ yẹn pẹ̀lú western law, a lè sọ wípé constitutional amendment. Ohun tí mímọ̀ tó jẹ́ àmọ̀dájú ó ní pé tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá ṣì wà láyé, a lot of law ni wọ́n ti review. Àbí àmọ̀ wípé if possible, tí Ànábì bá live longer jù bẹ́yẹn lọ, àyà mi adẹ̀ sì sọ̀kalẹ̀, àdìsí mi adẹ̀ sì sọ̀kalẹ̀, torí pé ọ̀rọ̀ àná lè má bá èmi mu o. Bèlè ń ta sí wípé ní gbogbo ohun tí wọ́n bá ti sọ ní hadith, kò sí bí àáfàá yẹn ṣe lè tóbi tó láyé yìí kó sọ wípé hadith yẹn sọ̀híhù, ní pé hadith yẹn lálàáfíà, tó bá ti lè tako personality ànábì, tí ò bá dẹ̀ ti fún Islam ní ọ̀wọ̀, àwa yìí máa tako àkí ẹni tó bá sọ.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu, atọrọ ìkẹ́ àti gẹ̀fà níbọ̀ Muhammad àti fáwọn ará rẹ̀ àti fáwọn sọ̀hábà rẹ̀. Ẹ̀yọ́ mọ̀ yàrá nínú Islam lórí sunna níbọ̀ Muhammad, akira wa ìpè assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Na'am, ẹ dákun, àlàyé àti ìdánilẹ́kọ̀ọ́ àti ìsìtafẹ́fọ́ lórí àìmọ̀kan arákùnrin Akóredé. So ìkan náà àwọn mẹ́mbà RMQK tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn olùmọ̀wá Dr. Sharafuddin àti Sheikh Ọmọdé Yunus sọ nípa ẹni tó bá fi Islam, ẹ má ṣe bá wa share rẹ̀. Ẹ dákun, ẹ bá wa share rẹ̀ gidigidi gan, kí Allah bá yẹ̀dá san wá lẹ́san lórí. So àwọn kan náà ni pé ìwọ àwẹ̀ Akóredé yìí, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ máa fọwọ́ bojú ná. Ọ̀rọ̀ tọ́ sírù rẹ lẹ́nu, òdodo bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ò gbá ẹnu ẹ̀. Ìwọ tó yá sí pé mẹ́mbà RMQK manifa, ó máa àwọn àgbákò ìròrí òṣì tí ò nítumọ̀ tí ń bẹnu RMQK tó jẹ́ mẹ́mbà wọn. Ìròrí ẹlẹ́mìí, ẹ̀mí kẹ́mìí tẹ̀ ń bá káàkiri, ìwọ náà wá ń yẹ inú sọ̀rọ̀. So ṣé tá nẹ́bì sọ́sọ́lẹ́mù bá wà láyé, ṣé ìròrí RMQK ẹlẹ́mìí tẹ̀ ń gbé káàkiri yun òun là nẹ́bì ò wá ní review kan sọ pé ọyá ẹ̀kọ́ àwọn eléyìí dà sígbó? So níròrí òṣì, ròrí burúkú, ìwọ náà wá ń yẹnu sọ̀rọ̀. Ìwọ tó yẹ kó lọ máa sunkún, kó máa ronú bó o ló ṣe ṣe kíni, bó o ló ṣe ṣe ìsìláàmù bó ti yẹ tó fi bá lọ bẹ́ẹ̀ dáadáa, ìwọ náà wá ń yẹnu sọ̀rọ̀. Wọ́n á sọ pé ẹ tẹ́nìkan bá sọ̀rọ̀ kan tó bá tako personality ànábì, tó bá ṣe kíní, ó sọ pé tí ọ̀rọ̀ ànábì, má sọ pé tẹ́nìkan bá sọ̀rọ̀ kan. Hadith wípé man baddala dinahu faqtuluhu, hadith ànábì ni, ọ̀rọ̀ ànábì ni. Oye, ó sọ pé tọ́rọ̀ ànábì bá tako personality ànábì, kó lè bá ṣe ẹ̀sìn tó fẹ́ ṣe, kó lè bá ṣe lójú pálí. Má sọ pé tẹ́nìkan bá sọ̀rọ̀ kan pé hadith yẹn wọn hún má ànábì ọ̀sẹ́lẹ̀mù, hadith tó lálàáfíà ni. Oye báyìí, oye. So ipe tẹnìkan bá sọ̀rọ̀ kan tó bá ta bá personality ànábì, ẹnikẹ́ni tó bá lè wù kó sọ yẹn, ẹ̀yin ó sọ pé kò rí bẹ́ẹ̀. Ìwọ wo, kí ló wọ̀n nínú mímọ̀? So kí ló wọ̀n? Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ agbárí, àwọn ọ̀rọ̀ orí àtàwọn ọ̀rọ̀ bóun ní ká ti pé àwọn ọ̀rọ̀ philosophy, àwọn ọ̀rọ̀ philosopher tó ń sọ káàkiri yun, ṣé òun ló fẹ́ fi sọ pé tẹnìkan bá sọ kíní kan á sọ pé kò rí bẹ́ẹ̀? Ìmọ̀wé náà ní ń bẹ lórí rẹ̀? Ṣàlàyé fún wa ká gbọ́. So ẹ máa wá láìmọ̀ kan yóò ń sọ pé òun ó da hadith anabi nù, òun ò ní gba hadith anabi wọlé tó bá ṣe kíní kan dó ìsọ pé ó bá tako personality anabi, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Ìwọ yìí ò mọ personality anabi, á nídìí àti ṣàlàyé personality anabi fún ẹ. So àmọ́ ní ìsìn sọ pé òun ó da ọ̀rọ̀ anabi nù indirectly, oye. So ó sì gbọ̀rọ̀ àwọn àgbà philosopher, oye, ó sì gbọ̀rọ̀ wọn wọlé. So ó sì ṣe kí ni, àwọn ọ̀rọ̀ àwọn Aristo, àwọn ọ̀rọ̀ àwọn kinní kan, òun lọ́pọ̀lọpọ̀ wọn ń lò ní wọ́n gbé sórí bẹ́ẹ̀ ṣe rí wọn yóò àwọn ọ̀rọ̀ ìròrí.
Wọ́n sì check ẹ̀ wò wípé ẹ kìnìkan kìnìkan eléyìí ń bá personality àwọn ẹni tí wọ́n sọ ọmọ àbí aláìlẹ́kọ̀ọ́. Àmọ́ jẹ́ káwa dá ẹ lẹ́kọ̀ọ́. Ó yí báyìí. Barakallahu fikum, ẹ̀yin ọmọ yẹra nínú ẹ̀sìn wa, lórí fundraising tá à ń béèrè fún nípa ilé ìkẹwà àti mọ́sálásí tá a la fẹ́ fi owó náà ra ilẹ̀ fún. Balance tí ń bẹ níwájú wa tó kù láti fi ṣe kíni, láti fi balance up agreement tí ń bẹ láàrin wa àtàwọn kíni, àtàwọn ẹni tí wọ́n fẹ́ tí ọ̀rọ̀ ilẹ̀ ń bẹ láàrin wa àti wọn, òun náà ní ₦7.4 million. Alhamdulillah, nínú rẹ̀ Allah bẹ́ẹ̀ dá ó kọ́ dára pé ká ti rí ₦930,000, ní tó ń túmọ̀ sí pé ó kù ₦6,470,000 níwájú wa. Gbogbo àwọn ẹni tí wọ́n ti dá sí láti gbà tá a ti bẹ̀rẹ̀ títí dì sí, abẹ́ Allah bẹ́ẹ̀ dá kó má ṣe bá wa san gbogbo ilé san lóore, kó má ṣe bá wa fi ìlọ́po arzikí rọrùn kó fi bá wa rọ́pò rẹ̀ fún yín. So fún àwọn tá a bá tún fẹ́ dá sí, àbíkẹ́ àtúnfẹ́ ṣe kíni, àtúnfẹ́ ṣe àlékún dáadáa lórí rẹ̀, so àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmed Yusuf. So hadith anabi tó bá fi lè lálàáfíà kò lè tako personality anabi sallallahu alayhi wa sallam. Tó bá sọ pé hadith wípé ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n ṣe kí ni, kí wọ́n pa, tó bá sọ pé ó tako personality anabi tọ̀, ó yẹ kó lọ kó gbogbo àwọn àyà tí ń bẹnu Kùránì tí ń sọ̀rọ̀ nípa ìṣe kí ni, ìgbógun ti bẹ́ẹ̀dẹ̀ ní ìjà àwọn ẹlẹ́bọ àtàwọn kèfèrí lógun, àtàwọn ẹni tó yá sí pé wọ́n ń bẹ́ ẹ̀sìn lọ́bẹ̀ ẹ̀dá jà, ìjà wọn lógun, ó yẹ kó lọ pa gbogbo ẹ̀, kó wá kó wọn pọ̀, kó wá sọ pé wọ́n tako personality anabi sallam. Aláìdákanmọ̀. Fa in tabu wa aqamu as-salah wa ata'u az-zakah fa khallu sabilahum, fa in tabu wa aqamu as-salah wa ata'u az-zakah fa ikhwanukum fi ad-din. Tí ó mọ̀ túmọ̀ sí wípé in lam yatubu wa lam yuqimu as-salah wa lam yu'tu az-zakah fala yukhalla sabiluhum, ay fala yukhalli al-mu'minuna sabilahum. So tí àwọn kèfèrí oye, àwọn ọ̀ṣẹ́bọ, tí wọ́n bá fi lè túbá, tí wọ́n bá sì fi lè ṣe kíni, tí wọ́n bá sì fi lè kírun, tí wọ́n bá sì fi lè yọ zàká, àwọn olùgbàgbọ́ òdodo ò ní fi wọ́n lọ́rùn lẹ̀. Oye, so ká tó wá sọ ẹni tó wá ṣe kíni, tó wá gbé Ìsìláàmù jù sílẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbà. Òfin tó wà muqarraru ní pẹ̀lú Qur'anul Karim àti sunnah Nabi sallallahu alaihi wasallam. Ìwọ wá ń sọ pé ẹ̀yìn ó takò ìwọ wo ibo náà, ìwọ náà dà? Ṣé àwọn agbárí agbárí, àwọn ọ̀rọ̀ Aristo, Aflatun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń gbé káàkiri òun ni ó fi ta ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ́ àwọn ara yín rárá àtọ́ni, wallahi alazim. Ó wá ní kádà náà sálàmù bá wà láàyè ni ipe wọn bá ti review ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òfin yẹn, torí pé kí ni, an-nasikh wal-mansukh ń bẹ nínú òfin. Bẹ́ẹ̀ ni, an-nasikh wal-mansukh ń bẹ nínú òfin. So àmọ́ Allahu azza wa jal tó rán Nabi sálàmù níṣẹ́, so ó ti ní iye àsìkò tó fẹ́ ká Nabi sálàmù fi jíṣẹ́ òun, ó sì ti ní tó fẹ́ ṣe lófin fún al-umma yìí tó fi rán Nabi sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tánà sálàmù ti lọ, oye, èyíkéyìí tó bá wà nínú òfin ọ̀hún, done deal ni, sealed deal ni, kò sẹ́ni tó lè yí padà. Àbódé review rẹ̀ ni, bọ́ síta wá review rẹ̀ kárí, wá mú ìtàlọ́bẹ̀ ẹ̀dá sọ̀kalẹ̀ fún ẹ tó fi review ẹ̀ wá kárí, sọ ààrẹ dà nábì tuntun. Allah bẹ́ẹ̀ dá sọ fún wọn Qur'an al-Karim ipe wa anzalna ilayka al-kitaba bil-haqq. Oye, ìrẹ́ anabi sallam, a sọ Qur'an yìí kalẹ̀ fún ẹ pẹ̀lú òdodo. Oye, a sọ Qur'an yìí kalẹ̀ fún ẹ pẹ̀lú òdodo. Wa musaddiqan lima bayna yadayhi min al-kitab. A sì sọ kó máa jẹ́ kó máa confirm, bẹ́ẹ̀ dẹ̀ ni kó máa affirm tí ń bẹ níwájú rẹ̀, tó gbáwájú rẹ̀ nínú àwọn tíra síwájú kánú sálẹ́mù tó dé. Wa muhaiminan alayhi, bẹ́ẹ̀ dẹ̀ ni kó sì máa ṣe kíni, kó sì máa jẹ́ ajẹ́rìí lé wọn lórí. So Allah bẹ́ẹ̀ dà wọn sọ fún Nabi sallam yìí pé fahkum baynahum bima anzalallah. Ìrẹ́ anabi sallam, dájọ́ láàrin àwọn èèyàn pẹ̀lú ntàlọ́bẹ̀ ẹ̀dá sọ̀kalẹ̀, pẹ̀lú ntàlọ́bẹ̀ ẹ̀dá ṣe lófin. Oye, ntàlọ́bẹ̀ ẹ̀dá ṣe lófin sọ òun ni kó fi dájọ́ láàrin wọn. Wọ́n ń béèrè fún pé ó yẹ kí review wà, gẹ́gẹ́ bí ìrẹ́ Akóredé ṣe ń béèrè fún review, àníṣe fi dájọ́ láàrin wọn. Allah sọ pé wala tattabi' ahwa'ahum amma ja'aka min al-haqq. Má ṣe tẹ̀lé ìfẹ́ nu wọn láti kúrò níbi tó ṣe kí ni, tó ti wá dé báyìí nínú òdodo látọ̀dọ̀ Allahu azza wa jalla. So àná sẹlẹ̀mù, oyi, ọjọ́ ayé rẹ̀ lọ́bàá yẹ́dà ti complete òfin ẹ̀sìn yìí fún al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Allah sọ pé òun ti finish òfin ẹ̀sìn yìí fún wa. So oye, tọ̀ tí wọ́n bá wá tó bẹ̀, tó bá mọ̀ pé o lè review rẹ̀, wá review rẹ̀ ká wo ìmọ̀ tó fẹ́ fi review rẹ̀. Aláìdákanmọ̀ RMQK member, ìjọ ẹlẹ́mìí. Àwọn ọ̀rọ̀ Aristo tó ń gbé káàkiri òun ló rò pé bá ọ̀rọ̀ Islam jẹ́ ni. Àwọn ọ̀rọ̀ agbárí eléyìí ò tako làákàyè rẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń tako làákàyè rẹ̀. Làákàyè rẹ̀ yẹn ó bùkátà sí check up. Allah bẹ́ẹ̀ dàbí bàbá fọ̀nà mẹ́ yóò sì tọ́ ẹ sọ́nà.